Wọn náà fẹ́ fẹ́ yàwó kejì, ká dá wọn ní márùn pé káwọn sọ fún yàwó tó wà lẹ́yìn àbí káwọn má sọ fún. Ẹ sọ fún, ẹ sọ fún gbàtí èsì pẹ́yìn fẹ́ dáràn, gbàtí èsì pa ìdálẹ́ fẹ́ ṣe. Ṣùgbọ́n májẹ̀mú ni pé ẹ jẹ́ kígbà tí ìyàwó kejì yẹn wọlé ó ti súnmọ́ dáadáa kó tó di pé ẹ sọ fún. Nítorí pé ìrírí fi hàn wá, tẹ̀m̀bá tí máa ń sọ fóbìnrin kalẹ̀ kíyàwó mi ò tó dé, ó lè fa sábàbí kí ọpọlọ wọn ó jù. Ẹ má ṣe ọmọ ọlọ́mọ léṣe. Tó máa ń pò ní ní ọ̀la ní àwọn tún ní ọ̀bọ sí mọ́, wọ́n tún ní àwa lù kan, wọ́n tún ní ká wá kiri. Òun tiẹ̀ nǹkan lè sọpọlọ rẹ̀ wàláhì. Àmọ́ tó bá ti súnmọ́ dáadáa, so inṣàlá inṣàlá Allah kádàrá pọkùnrin wọ́n lè fẹ́ ju ìyàwó kan lọ, ọkọ̀ wá sí kìí ṣe pé tó máa tán rẹ̀ dànù. Ẹ̀hẹ́ pé mi ọkọ̀ kí wàá kọ́ kíláàsì. Ẹ̀hẹ́ so walhamdulillah, sọ wọn pé wọ́n là kọ́kọ́ walhamdulillah. So ẹlòmíín náà tó bá tún kún yàn, pàápàá jùlọ bóbìnrin bá kún obìnrin ẹ̀ lè jọ máa dá mọ́ràn àbí òyọ. Ẹ̀hẹ́n so inshallah bá di bí ọ̀túnla inshallah. So ọ̀rẹ́ ní kejì. Ó sì ní dúró, bàbá ti sọ̀rọ̀ tán, ó tẹsẹ̀ márùn-ún tọ́ba rọ ọmú. So kọ́ sọ fún yẹn pé o, àmọ́ má jẹ́ kó pẹ́ sígbà tíyàwó yẹn wà, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin nǹkan ti sọ ọpọlọ wọn báwọn. Má ṣe ìyàwó rẹ léṣe. Eléyìí ń jẹ́ bó ṣe jẹ́. Kí wọn náà sì rí pọ́ fẹ́ ṣe dọ́gba o. Tọrọ ọ̀pọ̀lọpọ̀ náà kàn fẹ́ yàwó ni, kò sójúṣe kan tó fẹ́ ṣe. Torí wọn ní jimá tí ọba da alárùbá ló ti ẹ̀ka dà mọ̀. Tẹ́bá dó dà lámísì yóò ti pẹ́. Ẹ̀hẹ́n, ní ìsìn ìyàwó tó nílé náà ìyá ló ń fi ń jẹ́. Ìkà burúkú èmi náà là á sọ ẹni tó fọmọ́lẹ̀ fọdún 10 tó ní kí ìyàwó máa tọ́jú ẹ̀. Sẹ́mi pé kàlẹ́ lẹ́yìn sẹ́rù ẹ̀ náà ni ó tún wá wá pọ̀ nfẹ́ fẹ́ ìyàwó kejì, ẹ̀yàn máa fún recommendation. Recommendation kìíní. Ìyàwó lásọ 15 láyé, àárí kan tó tá a lè tọ́ka sí pé wọ́n lọ bá ara sẹ́rí pọ́kọ burúkú nìyẹn. Ìwọ tó ẹ pé láti tọ́ tó ti fi ọ, ìwọ lọ́ọ́ kọ́ wà responsible fún gbogbo aṣọ tí wọ́n máa wọ̀. Tọ́ da bẹ́ẹ̀, kò kúkú da bẹ́ẹ̀. Olúwa kọ́ mọ́ sí wa lọ́kọ̀ ọbú.